Fúlàní ti dúró tán náà ti múra ẹ̀.
Bàbá mi, ǹjẹ́ ẹ̀yin wá rò pé Fúlàní lè gbé ìjọba lẹ̀ wọ́ọ́rọ́wọ́ pẹ̀lú irú ìwà tí wọ́n ń wì, pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ sìn? Ẹ mú mi, ẹ jẹ́ kébì náà sáré mu lẹ́mọ̀ sí. Ọmọ ọba Adéjọkẹ́, mo rí yín. Ìyá Fúnkẹ́, gbogbo yín pátá ni mo kí, mo kí yín. Ọ̀rọ̀ ń pakasọ. Bàbá mi, ẹ gbóhùn sókè.
Inú mi dùn fún béèrè tó béèrè yẹn, ọmọ ológo. Mo máa ń sọ dáadáa nígbà míì tí ò ní jẹ́ lórí ètò wípé ní ti tèmi o, èmi ò rí Buhari bí ẹni tó máa gbéjọba sílẹ̀. Kì í ṣe pé òun gangan máa ní òun ò lọ, òun fẹ́ jókòó pa síbẹ̀ o, ṣùgbọ́n ó ní joker kan. Kí nìdí ni pé títí di ìsìn ni Buhari ò tí ì sọ nǹkan kan tàbí ṣe nǹkan kan tàbí má ṣe nǹkan kan tó indicate fún èmi wípé ó rí ara ẹ̀ bí ẹni tágbára máa bọ́ lọ́wọ́ ẹ̀ in just, it's less than a year now, torí February náà máa ṣe election, May náà máa swear president yẹn. So tó bá ti dìgbà tán ti ṣètò ìjọba yẹn gan, agbára ti tán, torí pé ṣe ló dàbí ẹni tó ń wa mọ́tò tó gbẹ́sẹ̀ lórí accelerator tó ń lọ yá tó ní á dẹ́sílẹ̀ dẹ́sílẹ̀, eré ti pọ̀jù rẹ́lẹ̀, tí ò dẹ̀ gbẹ́sẹ̀ kúrò lórí accelerator yẹn, tó dẹ̀ ti ń súnmọ́ ibi tí mọ́tò yẹn ti máa la orí mọ́gi, kò dẹ̀ tí ì gbẹ́sẹ̀ kúrò lórí ẹ̀, ni mo fi ní pé Buhari ní joker kan. Joker yẹn n tó dẹ̀ suggest mi ni wípé tó bá máa kúrò ní ipò, kò ní fẹ́ fi ẹni tí ó máa fẹ́ sọ pé a ṣe gbogbo nǹkan tí ò tiẹ̀ sí lábẹ́ òfin Nàìjíríà láti da gbogbo nǹkan tó ti igi tó ti gbìn àti gbogbo tó ti ètò tó ti pa sílẹ̀ láti dàánù, nítorí pé gbogbo analysis tí mo ń ṣe yìí wípé ẹ tó bá fi máa di 20 ọdún di nǹkan kan tó bá fún wa ní ìjọba tó jẹ́ Yorùbá, ìjọba president tó jẹ́ Yorùbá, kò ní lè change the constitution, kò ní lè ṣe. Tí a bá rí olórí tó jẹ́ olórí gangan pé fún Yorùbá ló dé ibẹ̀, tí kò ń ṣe olóṣèlú, torí ìyàtọ̀ wà láàrin olórí àti olóṣèlú. Olórí ló máa máa ronú future generation. Gbogbo ìgbésẹ̀ tó lórí máa gbé ń tí gbogbo àwọn ará ìlú àbí àwọn ẹ̀yà ẹ̀ tí wọ́n máa benefit from ní gbogbo tó máa máa ṣe. Kò ń ṣe tí òun àbẹ́bí òun àbáwọn èèyàn tiẹ̀ nìkan tán lè benefit from, tàbí kẹ̀ ń tó máa jẹ́ pé ó máa mú ìlọsíwájú àti ìfọ̀kànbalẹ̀ bá àwọn future generation. Bólórí ṣe máa ń ṣe nìyẹn. Tá a bá wá ríru olórí bẹ́ẹ̀, kódà òun gan máa ready láti kú wípé ìran òun ò gbọdọ̀ kú sóko ẹrú. Irú ẹ̀ ní president Ukraine tá a rí nísìn. Olórí nìyẹn, kò kí ń ṣe olóṣèlú. Olórí kò ní ro tara ẹ̀, ó máa ro tàwọn èèyàn ní number one. Tá a bá wá jẹ́ pé olórí la lọ ní gẹ́gẹ́ bí ààrẹ ní 2023, ọ̀nà wà lóríṣiríṣi tó lè gbégbá o. Mi ò wá rí Buhari bí ẹni tó ready àti tún take risk yẹn ni mo sọ pé mo ń rò pé ó ní joker kan. Èmi ò wá mọ̀, kò mi ò rò pé ẹnìkan kan dẹ̀ mọ̀ ju àwọn àtàwọn ẹ cabal ẹ̀ tán jọ ń plan ẹ̀, nítorí kò tí ì ṣe ìṣe ẹni tí ó fẹ́ gbàgbára sílẹ̀ ní 2023. But mo tún wá ń sọ̀rọ̀ kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí wípé àti ìmọ̀ bí 2023 ṣe fẹ́ lọ, ṣùgbọ́n kí wọ́n má lọ play game pẹ̀lú wa, torí pé a lè sọ pé báyìí ló máa rí. Tí wọ́n bá lọ fún wa ní president tó jẹ́ Ìgbò, nǹkan kan máa nira díẹ̀, nítorí pé tán bá fún wa ní president tó jẹ́ Yorùbá, àti ìmọ̀ bí 2023 fẹ́ lọ, akànṣọ́ ni o. Ariwo Yorùbá Nation wa yẹ kó wá kó lé ní ìlọ́po 10 ju ti sìn lọ, nítorí pé àwọn tí òye ò tí ì yé ń sìn, tá a bá tún bẹ̀rẹ̀ sí pariwo Yorùbá Nation nígbà tí Yorùbá president bá débẹ̀, ìgbà yẹn náà máa ní, "Á kí ló dé? Kí lẹ tún fẹ́ ṣe? Bọ́mọ wa ló wà ń bẹ̀." Tó rà ń sọ ń sìn, kò yé wọn tá ń sọ.
Ṣùgbọ́n ìgbà yẹn, wọ́n lẹ́ni tó bá béèrè ọ̀rọ̀ ló fẹ́ díẹ̀ gbọ́ la máa lè sọ fún wọn pé n táwa ń sọ fún yín òye yín ni, kò ń ṣe pé ká di ààrẹ ní 2023, àní ká kúrò nínú Nàìjíríà, nítorí tá a bá kúrò nínú Nàìjíríà, báyìí báyìí ló máa ṣẹlẹ̀ sí wa lẹ́yìn ìgbà tọmọ wa bá kúrò ńbẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ Ìgbò lọ́ lọ fi sí, wọ́n á kọ́kọ́ divide àwa àti Ìgbò. A lè àti pariwo Yorùbá nation á nira, kò ṣe pé àní pa, ṣùgbọ́n wọ́n á ní ṣe ra àwọn Yorùbá látijọ́ yìí, wọ́n á tún jàjà fún yín ní presidency, wọ́n pariwo Yorùbá nation. Àwọn ọmọ Ìgbò sì kéré, ẹ má gbàgbé pé ìdí táwọn ṣe ń pariwo Biafra torí pé marginalization, àwọn ò sí ń pò ààrẹ látijọ́ ìtàn tí ń ṣe Nàìjíríà, àfi Yorùbá àtàwùsá. So tán bá jàjà wá fi Ìgbò síbẹ̀, inú tí wọ́n máa dùn ni pé, "Ah, finally o, àwọn jagun àjàyè." Ṣùgbọ́n nǹkan kan náà ló jọ máa ṣẹlẹ̀ sí wa papọ̀ lẹ́yìn ọdún 8 tó náà bá kó ń bẹ̀. Ṣùgbọ́n kó tó kó ń bẹ̀ yẹn, àti Ìgbò àtàwùsá náà máa gbógun ti Yorùbá, pé Ìgbò náà máa ní, "Ah, Yorùbá people, ah, those people dem bad o, you see them na now wey we can't get presidency, they can dey shout Yorùbá nation. If na Yorùbá dem give, they go shout Yorùbá nation. Yorùbá people bad." Wọn ò ní understand. Ṣùgbọ́n ju gbogbo ẹ lọ, n tó fẹ́ ṣẹlẹ̀ 2023 àti ìmọ̀, Buhari gan lè máa plan tiẹ̀, èyí tọ́lọ́run fẹ́ ṣe, Ọlọ́run nìkan ló mọ̀. Ṣùgbọ́n kókó ibẹ̀ ni pé àwa Yorùbá, a gbọ́dọ̀ mọ tá à ń ṣe. Ṣáà fẹ́ Yorùbá nation àbá àfẹ́, ọ̀nà wo la gbà fẹ́ fẹ́? Ẹ fẹ́ jagun, fine, àfẹ́ ja ogun, ṣùgbọ́n wọ́n ní kán sign petition, ẹ tún ní wọ́n ń béèrè orúkọ yín, ṣé wọ́n ní wá ka yín mọ́lé? Kí wàá lẹ fẹ́ ṣe gangan?
Wọn ò fẹ́ ṣe nǹkan kan.
Àti ẹ̀gbọ́n Táwọn tó tún wà Nàìjíríà, àwọn tó tún wà diaspora tún ṣe jẹ́ n tí ò yé mi lọ́rọ̀ àwọn èèyàn wa nìyẹn. Ṣùgbọ́n bóyá tó bá pẹ́ tá a ti ń sọ, àwọn èèyàn wa òye yẹn ayé wọn wá dẹ̀ wake up. Mo dúró báyìí náà, Tẹ́ni ọmọ ológo, tá a bá níbi
Ah, ó ga jù. Ẹ kú ìjòkó, ẹ mú mi, ẹ mú gẹ́kàn sí i. Ah, ẹ̀yin èèyàn wa, ẹ kú ìjòkó látàárọ̀, ẹ kú ìkàlẹ̀, gbogbo ẹ̀yin èèyàn tọmọ ológo, ẹ̀yin ọmọ Yorùbá àtàtà. Ó dàbí pé ẹ gbọ́ ìtàn, ìtàn tẹ́ ẹ gbọ́ rí, bẹ́ẹ̀ ni ẹ ń gbọ́ lénìí. Fún àǹfààní ẹ̀yin tí ẹ láǹfààní láti máa wo ètò kiri tàbí láti wo àwọn míì, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì wà pé òkè Tẹ́ni ọmọ ológo ni mo mọ̀, lágbájá lèmi mọ̀, kíní kan lèmi mọ̀, Àwòsàntọ́lá mo fẹ́ wò, ọmọọba ni mo fẹ́ mọ̀. So ọ̀pọ̀lọpọ̀ kì í wò káàkiri fún ìdí kan àti ìdí kejì tẹ́lòmíì máa ń ṣe ń gbà mí. Àwọn kan míì gan wà tí wọ́n kórìíra tèmi, wọn ò fẹ́ gbọ́ mi, torí pé fún kíni, èmi ò ní gba nonsense lórí péjì. O ò lè ọba provoke mi jù, máa bẹ́ èpè fún ẹni. Mi ò lè máa fara jìyà kí n máa wá pariwo kí nǹkan tó ń ba èmi nínú jẹ́, tó mi ń gbomi jẹ́ lójú mi lábẹ́lẹ̀, tójú lọ sí díẹ̀ tí mi tó gborun lójú mi, kí wọ́n wá máa fi ṣẹwẹ́wọ̀ kọ́ máa ní mi lára lé lórí, máa bẹ́ èpè fún ẹni. Ẹ dákun, ẹ ní sùúrù, ẹ̀yin tẹ́ ń pè yẹn. So irú èèyàn tèmi jẹ́ nìyẹn, pé ó ti máa ń ṣépè jù. Bẹ́ẹ̀ dẹ̀ ní àwọn ni wọ́n máa wá tọ́ ẹ, àwọn náà máa wá bá ẹ fà, ó ní rí tí wọ́n rò bí kò torí pé gbogbo nǹkan lọ́lọ́run jogún làákàyè fún, ó jogún ẹ̀ fáwọn ọlọ́gbọ́n. Ọ̀tọ̀ ní bó ṣe máa gbọ́rọ̀, ọ̀tọ̀ níbi táwọn máa ro ọ̀rọ̀ lọ. So àwọn èèyàn ní ò ní àròjinlẹ̀ náà fi máa ń si ọ̀rọ̀ gbọ́. Ọlọ́gbọ́n ló lè mọ ìtumọ̀ ètò tèmi. So bàbá mi, ẹ má bínú, ká má fọ̀rọ̀ lẹ́ sọ̀rọ̀. Gbogbo ọ̀tẹ̀ wá sọ látẹ̀ nìyẹn, gbogbo agenda Fúlàní, a ti mọ ibi tí Fúlàní ń lọ, a ti mọ nǹkan tí Fúlàní fẹ́ ṣe fún wa, a ti mọ èròǹgbà wọn lórí wa wípé wọ́n ní mission, wọ́n ní agenda pé wọ́n fẹ́ kó wa lẹ́rú ni.
Kò sérò kan tó dáa tí wọ́n ní.
Àmọ́ àwọn èèyàn wa ò ready. Àwọn èèyàn tó wà nílé, many many people ló ń complain pé nǹkan wọ́n. Gbogbo wọn ni wọ́n ń sọ pé ìyà ń jẹ àwọn èèyàn. Kódà many àwọn stars, àwọn olóṣèré, àwọn òṣèré, àwọn gbajúmọ̀ nígboro, àwọn olówó, wọn ń complain. Even ara ni olówó gan lásìkò tí epo wọ̀nyí bọ̀. Kí wàá ló dé tó jẹ́ pé gbogbo wọn mọ̀ wípé ìlú yẹn ò dáa? Àwọn gan sọ pé ìlú ò dáa mọ́, kò síná, kò sí kan. Kí ló dé tí wọ́n wá lè fi ẹnu kò kán kúkú sọ, ẹ jẹ́ ká máa lọ? Wáì tí wọ́n lè fi ẹnu kò sójú kan nígbà tí wọ́n mọ̀ wípé ìlú yìí ò dáa? Ṣé bí nǹkan téèyàn bá mọ̀ pé kò dáa, ṣé bí èèyàn á dẹ̀ kúrò nínú ẹ̀? Èwo wá látúbùrọ̀ wọrí mọ́nú ẹ̀ tí wọ́n tún fún wọn lówó tó mọ́ jíjó ẹlẹ́yà kiri? Ẹ wo àwọn màmá tó máa ń jíjó ẹ̀sìn kiri, ijó ẹni ìdíbàlà. Ẹ wo ọjọ́ tó ń pín epo nínú hall.
Inú hall ni, kì í ṣe ìta débi táwọn pé bóyá tí iná bá ti ẹ̀ràn, wọ́n lè ríbi sájáde. Nínú ilé, wọ́n ń pín epo pẹtiróòlù, wọ́n fi ń ṣe ọdún, wọ́n fi ń ṣe ìnáwó. Ẹ dákun, irú àwọn nǹkan wọ̀nyí, ṣé làákàyè wọn ti kú ni, àbí wọ́n ti fún wọn náà ní nǹkan jẹ? Torí kò yé mi mọ́, àbí wọ́n ti da nǹkan lù wọ́n? Etí ẹlòmíì ò sí. Ẹlòmíì á kàn ní ọba òkè. Ẹnìkan, mo rí comment rẹ̀ ní abẹ́ post mi ní ìjọ́ wo bẹ́yẹn tí mo ń sọ̀rọ̀ nípa pé ó ní, "What is your problem gan? Wàhálà ẹ̀ ṣe á pọ̀ tó báyìí lórí Nàìjíríà? Tinubu ló máa dìbò fún tóun." Ẹ wò ó, mo wá wọnú, mo wá lọ sórí profile rẹ̀ kí n lọ wò ó. Kẹ ẹ bá rárá obìnrin, obìnrin ni o, tẹ ẹ bá rí bó ṣe rí dáadáa, ẹ bá rí inú ilé tó ń gbé, mo wá wò pé ẹ wá gbà mí, ẹ wá ẹni tó ń sọ pé òun máa dé òun tó ní kí ni problem tèmi. Ẹ wo ibi tó ń sùn sí. Tẹ bá rí bẹ́ẹ̀dì tó fi sùn, pillow rẹ̀ ó dọ̀tí ni. Á wá san mẹ́rí kí orí burúkú báyìí mọ́jú. Ó wá wọ bàtà, gbogbo ẹsẹ̀ rẹ̀ wá rí báyìí. Mo ní ẹ wá gbà mí, ẹ dákun, ṣé wọ́n dàǹkà ẹ dákun, ẹ bẹ́ẹ̀ wá ṣàánú mi. Ṣé lèyí èmi ò ní fún wọn ilé sí dẹ̀ra bánu ẹ kó lórí péèjì mi jẹ́jẹ́. Wọ́n bá ti gbà bánu torí mi ò retí tí mo ti rò pé bóyá olówó kan